You see me, talk about Jesus. He's the owner of my soul. Anywhere you see me, talk about Jesus. He's the owner. He's the owner. Anywhere you see me, talk about Jesus. Oh, anywhere you see me, talk about Jesus. Owner is a owner, is a owner, is a owner of my soul. Is a Tẹ́ bá ti rí mi, sọ nípa Jésù, olólùfẹ́ ọkàn mi. Tẹ́ bá ti rí mi, sọ nípa Jésù, olólùfẹ́ olólùfẹ́, olólùfẹ́, olólùfẹ́ ọkàn mi, alágbára olólùfẹ́, olólùfẹ́, olólùfẹ́ ọkàn mi. Olólùfẹ́, olólùfẹ́, olólùfẹ́ ọkàn mi. Olólùfẹ́, olólùfẹ́, olólùfẹ́ ọkàn mi. Jesus, the King of Kings, the Lord of Lords, we worship and exalt your holy name.
Jésù, ọba àwọn ọba àtolúwa àwọn olúwa, àwa ń bọlá fún yín, a sì gbórúkọ yín ga ní òwúrọ̀ yìí.
We are grateful for your faithfulness over our lives.
Àwa máa dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ pé ẹ jẹ́ olóòótọ́ lórí ayé wa.
We are grateful for your blessings upon our life.
À ń dúpẹ́ fún ìbùkún yín lórí ayé wa.
We are grateful, Lord, for being our God and keeping us as your people.
À ń dúpẹ́ pé ẹ jẹ́ Ọlọ́run wa, ẹ sì ń pa àwọn ènìyàn yín mọ́.
Father, be thou glorified in Jesus' name.
Bàbá, kí orúkọ tó di àyìn lógo lórúkọ Jésù.
This morning, I ask, even as we receive these showers of blessings,
Bàbá, ní òwúrọ̀ yìí, mo ń bèrè bí a tẹ̀ ṣe ń gba òjò ìbùkún tó rọ̀ ní òwúrọ̀ yìí
upon the life of everyone that is here this morning,
nínú ayé gbogbo ọkàn tó wà níbí ní òwúrọ̀ yìí,
blessings that they will not have enough room to contain it.
Ìbùkún tí kò ní sí àyè láti gbà wọ́n.
Father, release upon them in the name of Jesus.
Amen. Olúwa, yọ̀ǹda ẹ̀ sínú ayé wọn lórúkọ Jésù.
Because you are here in this meeting today,
Torí pé wà nínú ìpàdé yìí lónìí,
whatsoever battle you have been fighting and you have not conquered,
ogun tó ń jà tó ò tí ì borí yẹn,
because I serve the living God, the one that is mighty in battle, the one that has never lost a battle before.
nítorí pé mo ń sin Ọlọ́run alààyè, èyí tó lágbára ní ogun, èyí tí ò kùnà ogun rí.
I declare by the anointing of the Holy Ghost, you will overcome that battle in the name of Jesus.
Mo sọ tẹ́lẹ̀ nípa ìfòróróyàn Amen. Ẹ ó borí ogun yẹn lórúkọ Jésù.
If you come in here with any sickness in your body,
Tí o bá wá síbí pẹ̀lú àìlera kan nínú àgọ́ rẹ,
because God is our healer.
nítorí pé Ọlọ́run ni olùwòsàn.
The Bible said, by the stripe of the Lord we are healed.
Bíbélì pé nípa ìnà Olúwa mú wa lára dá.
And I stand here to represent the great physician.
Mo sì dúró gẹ́gẹ́ bí aṣojú oníṣègùn àgbáyé.
I pronounce upon you, be healed in Jesus' name.
Amen. Mo kéde sínú ayé rẹ, gba ìwòsàn lórúkọ
If you are here this morning and you are tied by the enemy,
Tí o bá wà níbí lóore tí o wà nínú ìdè Sátánì kan,
the Bible said the Spirit of the Lord is upon me.
Bíbélì sọ pé ẹ̀mí Olúwa Jèhófà ń bẹ lára mi.
The Lord has anointed me to proclaim liberty to the captive.
Ọlọ́run fi òróró kùn mí láti kéde ìtúsílẹ̀ fún
By the anointing of the Holy Ghost today, any area of your life that you are bound, I pronounce be free in Jesus' name.
Nípa ìfòróróyàn mímọ́ ní òwúrọ̀ yìí, ibikíbi nínú ayé ẹ̀ tó ti wà ní Amen.
Tormenting you.
Ọkùnrin alágbára tó ń dúnkokò mọ́.
Whatsoever strong man has been afflicting you.
Ọkùnrin alágbára tó ń pọ́n ọ lójú ni.
The Bible says, who will go to the house of the strong man and take his possession unless he first of all bind the strong man?
Bíbélì wípé yóò lọ sílé alágbára láti wá gba ohun ìní rẹ̀, Àyàfi tó bá kọ́kọ́ di ọkùnrin alágbára.
Every strong man tormenting your life and destiny, I bind them in Jesus' name.
Alágbára tó ń dúnkokò mọ́ ìyá. Mo dè wọ́n lórúkọ Jésù.
If you come in here sorrowful, the Bible says in the presence of God there is fullness of joy.
Tó bá wá sí pẹ̀lú ìbànújẹ́, Bíbélì pé níwájú Ọlọ́run ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ wà.
Whatsoever has not made your joy to be full,
Ohunkóhun tí ò mú kí ayọ̀ rẹ̀ ó kún,
Holy Ghost fire consume it in Jesus' name.
Amen. Iná ẹ̀mí mímọ́ run wọ́n túútúú.
I pronounce upon you fullness of joy.
Mo kéde sínú ayé rẹ ayọ̀ Ọlọ́run.
I pronounce upon you pleasures forevermore.
Mo kéde sínú ayé rẹ títí láé.
If you believe that, shout the loudest amen.
Mo kéde àmín tó rinlẹ̀ jùlọ.
Father, we give you praise and glory.
Bàbá, fi ìyìn àti ògo fún orúkọ yín.
Father, we give you praise and honor.
Bàbá, fi ìyìn àti ọlá fún orúkọ yín.
Thank you for being our God.
Ẹ ṣé pé ẹ jẹ́ Ọlọ́run wa.
Blessed be thy name.
Ìbùkún ni fún orúkọ yín.
In Jesus' mighty name we are praying.
Ní orúkọ ńlá Jésù ni a gbàdúrà.
Can I hear the loudest amen?
Àmín tó rinlẹ̀ jùlọ.
Put your hands together for the Lord.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Olúwa.
And let us be wonderfully seated in God's presence.
Kí ẹ sì jókòó tìyanu tìyanu níwájú Bàbá.
I celebrate every one of you in the house of God this morning.
Mo ń ṣàjọyọ̀ gbogbo ẹnì kọ̀ọ̀kan tó wà nínú Ọlọ́run ní òwúrọ̀ yìí.
It's been a while,
Ó lọ bí ọjọ́ 3 kan.
but the Lord has preserved us on either side.
Ṣùgbọ́n ní ìhà gbogbo Ọlọ́run pa wá mọ́.
And we are alive again today celebrating His goodness.
A sì wà láàyè lónìí láti máa dúpẹ́ fún dídára Ọlọ́run.
The enemy will not kill you before your time in Jesus' name.
Amen. Ọ̀tá ò ní pa ọ́ ṣáájú kó o tó kú lórúkọ Jésù.
I want to appreciate all the ministers of God in the house.
Mo fẹ́ mọ rírì gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run nínú ilé.
All of you that are faithful, committed, and dedicated to the work of God.
Ẹ̀yin tẹ́ ẹ jólóòótọ́ tí ẹ sì farajì síṣẹ́ Ọlọ́run.
You have not done me a favor.
Gbọ́ mi o, ẹ ṣe rere kan fún mi o.
You have been faithful unto God.
Ẹ jẹ́ olóòótọ́ sí Ọlọ́run.
The Bible says God is not unrighteous to forget our labor of love.
Bíbélì sọ wípé Ọlọ́run kò ní jẹ́ aláìlóòótọ́ láti má wo làálàá iṣẹ́ wa.
For everyone that stands to pray for the progress of this work,
Fún gbogbo ọkàn tó dúró láti gbàdúrà fún ìtẹ̀síwájú iṣẹ́ yìí.
for everyone that labor and sacrifice to see that this work move forward.
Fún gbogbo ọkàn tó ṣiṣẹ́ tó fi ara ẹ̀ rúbọ pé iṣẹ́ gbọdọ̀ tẹ̀síwájú.
Whenever you call on God, God will answer you in Jesus' name.
Amen. Nígbàkigbà tó bá ké pe Ọlọ́run, yóò dá ọ lóhùn lórúkọ Jésù.
Whenever you are in need of one person,
Nígbàkigbà tó bá nílò ẹnìkan,
seven men will appear for you in the name of Jesus.
Amen. Àwọn èèyàn méje yóò dìde fún ọ lórúkọ Jésù.
Every area where you have failed before,
Ní ọ̀nà gbogbo tó ti kùnà rí,
you will not fail again in the name of Jesus.
Amen. O ò ní kùnà mọ́ o lórúkọ Jésù.
Shout hallelujah.
Ẹ pariwo hallelujah.
To those of us church members, I also appreciate you.
Fún àwọn ọmọ ìjọ, mo mọ rírì yín.
I didn't come back and I said there is nobody in the church again.
Mi ò padà débi gbọ́ pé kò mà sí ọmọ ìjọ kankan mọ́.
If you have remained a faithful member of this church,
Níwọ̀n ìgbà tó bá jẹ́ olóòótọ́ ọmọ ìjọ yìí, nígbà tí mi ò tiẹ̀ sí tòsí,
even in my absence, the God of heaven will answer you by fire in Jesus' name.
Ọlọ́run ọ̀run yóò fi iná dá ọ lóhùn lórúkọ Jésù.
Every door you have been knocking and the door has not opened for you, today I stand as the minister of God.
Gbogbo ilẹ̀kùn tó ti ń kàn tí ò ṣí fún ọ rí, lónìí mo gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run,
That door is open for you in Jesus' name.
Amen. Ilẹ̀kùn yẹn ṣí fún ọ lónìí lórúkọ Jésù.
We are rounding up the first half of the year.
À ń ṣe àṣekágbá ìlàjì ọdún yìí.
And then very soon we will start the second half.
Láìpẹ́ jọjọ, á bẹ̀rẹ̀ sí ìlà kejì.
We are all used to football match,
Gbogbo wa la mọ bí wọ́n ṣe máa ń gbá eré bọ́ọ̀lù lórí pápá,
which is divided into first half and second half.
Tó jẹ́ pé ìpele méjì náà máa ń pín sí àkọ́kọ́ àti kejì.
One thing that is certain,
Ohun kan tó dájú,
you can't determine the winner at the first half.
Gbọ́ mi o, abala àkọ́kọ́ kò lè sọ ẹni tí yóò yege fún wa.
We must wait till the end of the second half
A Ara dúró ní òtí nígbà tí ẹ bá parí abala kejì láti kéde ẹni tó ṣàṣeyege.
to declare the winner. Is there any area of your life you appear to be failing?
Ǹjẹ́ ibì kọ̀ọ̀kan wà nínú ayé ẹ tó dà pé o ti ní kùnà?
You look at the last 6 months, everything you can see is failure.
O wo oṣù 6 àkọ́kọ́, Ohun gbogbo tó ní ní ìkùnà.
I am bringing you the word of the Lord.
Mo mú Ọlọ́run tọ̀ ọ́ wá.
The winner cannot be determined until the end of the second half.
Ní a kì í sọ ẹni tí yóò borí bí ò bá gba parí abala kejì.
In Micah chapter 7, verse 8,
Ní Máíkà orí 7 ẹsẹ̀ 8.
Bible says, "Rejoice not against me, O my enemy.
Ó ní ọ̀tá mi má ṣe yọ̀ mí.
When I fall, I shall rise."
Nígbà tí n bá ṣubú, ó dìde.
Whatsoever area you have failed in the last 6 months,
Ọwọ́ lóhùn tó ti kùnà fún oṣù 6 àkọ́kọ́.
in the next 6 months, you will rise in Jesus' name.
Bẹ́ẹ̀ ní oṣù 6 tó kù ó dìde lórúkọ Jésù.
He said, "When I'm in darkness, my God will give me light."
Ó nígbà tí bá wà nínú òkùnkùn, Ọlọ́run mi yóò tan ìmọ́lẹ̀ fún mi.
What is the area of darkness in your life
Ọ̀nà wo lòkùnkùn ti bò ọ́ mọ́lẹ̀ fún oṣù 6 tó kọjá?
in the last 6 months and you are crying and you are weeping and you are sorrowful?
O sì ń kọkún. Ó kérora. Ó banújẹ́.
I declare to you by the power of the Most High God, In the next 6 months, the Lord will give you light in Jesus' name.
Mo sọ tẹ́lẹ̀ fún agbára Ọlọ́run alààyè. Oṣù 6 tó kù wá. Ọlọ́run yóò fún ọ ní ìmọ́lẹ̀ lórúkọ Jésù.
The Lord will give you light in the name of Jesus.
Ọlọ́run yóò fún ọ ní ìmọ́lẹ̀ lórúkọ Jésù.
Father, we give you praise.
Bàbá fi ìyìn fún yín.
In Jesus' mighty name we are praying.
Ní orúkọ ńlá Jésù ni a gbàdúrà.
Glory be to Jesus.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
I am happy to be in the house of God this morning with you.
Inú mi dùn láti wà lọ́rùn pẹ̀lú yín ní òwúrọ̀ yìí.
And I bring you good reports, good testimonies of great things the Lord did in the nation of Swaziland.
Mo sì mú ìròyìn ayọ̀ àti ẹ̀rí gbáǹkọ́gbì wá láti orílẹ̀-èdè Swaziland.
Our God is faithful.
Ọlọ́run wa jẹ́ olótìtọ́.
Wherever He sends us, He back us up.
Ní ibikíbi tó bá rán wa lọ, ó máa ń tì wá lẹ́yìn.
The Lord saved souls unto Himself.
Ọlọ́run gba ọkàn là fún ara rẹ̀.
The Lord healed those that were sick.
Ọlọ́run ṣe ìwòsàn àwọn aláìsàn.
The Lord delivered those that are oppressed.
Ọlọ́run tú sílẹ̀ àwọn tí a ń jẹ níyà.
The Lord released blessings and miracles unto people.
Ọlọ́run yọ̀ǹda ìbùkún àti iṣẹ́ ìyanu fún àwọn ènìyàn.
Even the work that we want to do, the Lord prosper our ways.
Iṣẹ́ tí a lọ ṣe pàápàá, Ọlọ́run ká ṣe rere.
And we give God all the glory.
A sì dá gbogbo ògo padà fún Olúwa.
And we give God all the honor.
A fi gbogbo ọlá fún Olúwa.
And we give God all the adoration.
A fi gbogbo ògo fún Ọlọ́run.
Everybody shout, "Thank you, Jesus."
Ẹ ṣé Jésù.
The Lord will bless you in Jesus' name.
Amen. Ọlọ́run yóò bùkún fún yín lórúkọ Jésù.
Amen.
Amen.
This morning I'm going to speak unto you
Ní òwúrọ̀ mo máa bá wa sọ̀rọ̀
on heavenly pattern for our earthly life.
lórí ìlànà ti ọ̀run fún ìgbé ayé wa nínú ayé.
Heavenly pattern for our earthly life.
Àwọn ìlànà ti ọ̀run tí ó ṣiṣẹ́ bí a ṣe bá lo ayé wa.
Matthew chapter 6 from verse 9 to verse 15.
Matthew orí 6 láti ẹsẹ̀ 9 sí ẹsẹ̀ 16.
Matthew 6, 9 to 15.
Matthew orí 6 láti ẹsẹ̀ 9 sí ẹsẹ̀ 16.
After this manner, therefore, pray ye. Our Father which art in heaven, hallowed be thy name. Thy kingdom come, thy will be done in earth as it is in heaven. Give us this day our daily bread, and forgive us our debts as we forgive our debtors. And lead us not into temptation, but deliver us from evil. For thine is the kingdom, and the power, and the glory forever. Amen. For if ye forgive men their trespasses, your heavenly Father will also forgive you. But if ye forgive not men their trespasses, neither will your Father forgive your trespasses.
Nítorí náà báyìí ni kí ẹ̀yin kí ó máa gbàdúrà: Bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ni kí a ṣe ní ayé bí ti ọ̀run.
Nílé ayé. Fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí. Dárí gbèsè wa jì wá bí àwa ti ń dáríjì àwọn onígbèsè wa. Má sì fà wá sínú ìdẹwò, ṣùgbọ́n gbà wá lọ́wọ́ bìlísì, nítorí ìjọba ní tirẹ̀ àti agbára àti ògo láéláé. Àmín. Nítorí bí ẹ̀yin bá fi ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn jì wọ́n, Bàbá yín tí ń bẹ ní ọ̀run yóò fi ẹ̀ṣẹ̀ tí yín jì yín. Ṣùgbọ́n bí ẹ̀yin kò bá fi ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn jì wọ́n, Bàbá yín kì yóò fi ẹ̀ṣẹ̀ tí yín jì yín.
This portion of the scripture is often called the Lord's Prayer.
Ibi kíkà wa yìí nínú Bíbélì ni a ń sọ pé ní àdúrà Olúwa.
It is a pattern of prayer for us.
Àwọn ìlànà àdúrà kan ló jẹ́ fún wa.
And it is not just a poem for us to recite.
Kì í ṣe pé bóyá àdúrà àkàsórí àbágbàsórí ní takọ̀tẹ̀ máa kà sórí.
Even though it is not a sin to recite it.
Bó bá tilẹ̀ ti pé kì í ṣe ẹ̀ṣẹ̀ o láti mọ̀ ọ́ sórí láti máa kà á.
But more than reciting it, it's a pattern of prayer given to us by Jesus.
Ṣùgbọ́n bí a ṣe ń kà á yẹn jẹ́ kí òye kó yé wa wípé ọ̀rọ̀ yìí Ọlọ́run mọ̀ọ́mọ̀ rán sí wa ni.
There are six key points we can see from that prayer.
Nínú àdúrà yìí, kókó mẹ́fà la lè fà jáde ńbẹ̀.
Number one, we should praise God and magnify Him as our Heavenly Father.
Àkọ́kọ́ ni pé kí a máa yin Ọlọ́run, kí a máa gbé ga gẹ́gẹ́ bí ọba tí ń bẹ lé ọ̀run.
At every time,
Ní gbogbo ìgbà, kò ní ṣe ipò tá a wà.
in any situation, You are expected to praise God,
Ohun tí ó tọ́ sí ẹ ni pé kó o máa yin Ọlọ́run, láti bọ̀wọ̀ fún orúkọ rẹ̀,
to hallow His name, to exalt His majesty.
Láti gbé ìjọba ńlá rẹ̀ ga. Ọlọ́lá.
Whatsoever will happen to you
Ohunkóhun tí ó ṣẹlẹ̀ sí ọ
that will not allow you to praise the Lord,
tí ò ní jẹ́ kó o lè yin Ọlọ́run,
the Lord will forbid it in your life in Jesus' name.
Amen. Ọlọ́run ò ní fàyè gbà á nínú ayé yín lórúkọ Jésù.
Number two, we should pray for the work of God here on earth.
Kókó kejì ni pé a gbọ́dọ̀ rọ̀ máa gbàdúrà fún iṣẹ́ Olúwa ní ayé yìí.
He said we should pray that the kingdom of God will come.
Ó ní pé kí a gbàdúrà kí ìjọba Ọlọ́run kó dé.
That means the work of God to progress here on earth.
Eléyìí túmọ̀ sí pé iṣẹ́ Ọlọ́run nínú ayé yìí kó tẹ̀síwájú.
I want to encourage you, people of God.
Mo fẹ́ rọ ẹ̀yin ènìyàn Ọlọ́run.
Never feel unconcerned with the work of God.
Má ṣe gbé ìwà àìbìkítà wọ̀ nígbà tó bá sọ̀rọ̀ nípa iṣẹ́ Olúwa.
In every opportunity you have to pray,
Gbogbo àǹfààní tó o bá ní láti gbàdúrà,
please always pray for the work of God to progress.
Gbàdúrà pé kí iṣẹ́ Ọlọ́run kó tẹ̀síwájú.
And as you pray for the work of the kingdom to progress,
Ó ṣe é gbàdúrà kí iṣẹ́ Ọlọ́run tẹ̀síwájú,
then you will be experiencing progress in every areas of your life.
Ìwọ náà yóò ní ìrírí ìtẹ̀síwájú ní gbogbo ọdún ayé.
So shall it be for you in Jesus' name.
Bẹ́ẹ̀ ni yóò rí fún yín lórúkọ Jésù.
Number three, we should pray for grace to do what is pleasing to Him, just like it's been done in heaven.
Kókó kẹta ni pé bí a bá ń gbàdúrà, kí a máa gbàdúrà fún oore ọ̀fẹ́ láti ṣe ohun tó tẹ́ Ọlọ́run lọ́rùn gẹ́gẹ́ bí wọ́n ti ń ṣe ní ọ̀run.
Jesus said we should pray that the will of the Father be done here on earth as it's been done in heaven.
Jésù wípé kí a gbàdúrà kí ìfẹ́ Ọlọ́run kó ṣẹ ní ayé yìí bí ó ti rí ní ọ̀run.
It should be one of your key prayer points.
Eléyìí gbọdọ̀ jẹ́ kan nínú kókó àdúrà tá a máa gbà.
Every blessed day.
Ní gbogbo ọjọ́ kọ̀ọ̀kan.
Father, give me the grace to do your will.
Olúwa, fún mi ní oore ọ̀fẹ́ láti ṣe ìfẹ́ rẹ.
Give me the grace to live a life pleasing unto you.
Olúwa, fún mi ní oore ọ̀fẹ́ láti gbé ayé tó tẹ́ ọ lọ́rùn.
Whatsoever you will not approve, whatsoever you will not accept, Father, give me the grace to forsake those things.
Ohunkóhun tó ò ní fọwọ́ sí, ohunkóhun tó ò ní gbà láàyè, Olúwa, fún mi ní oore ọ̀fẹ́ láti kọ̀ wọ́n sílẹ̀.
That grace will be bestowed upon you in the name of Jesus.
Amen. A yọ̀ǹda oore ọ̀fẹ́ yìí fún yín lónìí lórúkọ Jésù.
Number four, we should pray for the supply of our daily need.
Kókó kẹrin, a gbọ́dọ̀ gbàdúrà fún àwọn ohun ìní wa.
He called it our daily bread.
Ó pè ní oúnjẹ òòjọ́ wa.
Today, thank God for some of us.
Lónìí, a dúpẹ́ lónìí o fún ọ̀kọ̀ọ̀kan nínú wa.
We have bag of rice in our house,
Tó jẹ́ pé a ní báàgì ìrẹsì nínú ilé wa.
Several tubers of yam.
Ọ̀pọ̀lọpọ̀ iṣu.
And then because the stock is already there,
Nítorí pé gbogbo ẹ̀ wà ńbẹ̀ sẹpẹ́.
Some of us has even made timetable.
Ọ̀pọ̀lọpọ̀ ló ti fi àwọn ètò sí.
Rice in the morning, ẹ̀bà in the afternoon.
Ìrẹsì láàárọ̀, ẹ̀bà lọ́sàn-án.
Their problem is not what to eat So they feel a prayer like this is not relevant to them.
Wọ́n máa sọ pé irú àdúrà báyìí kò ní ìtumọ̀ sáwọn.
But do you know something?
Ǹjẹ́ nǹkan yé wa bí?
Some people have food, but they can't eat it.
Àwọn kan ní oúnjẹ yìí ó túbọ̀ tí wọn ò lè jẹ.
Have you not seen somebody, they are begging, "Please eat, eat a little"?
Àbí àtìrí bí lọ́gbà ṣàjẹ́ díẹ̀.
A little more.
Jẹ díẹ̀ sí.
All nice tasties around that person.
Gbogbo tó dùn mọ̀nàmọ́ná yìí wọ́n fi yí ká.
But the man cannot eat.
Ṣùgbọ́n ẹnu ọkùnrin yìí kọ̀.
May that not be your portion in Jesus' name.
Amen. Eléyìí ò ní jẹ́ ìpín yín lórúkọ Jésù.
Let it be your prayer every day.
Jẹ́ kí ó máa jẹ́ àdúrà yín lójoojúmọ́.
Lord, meet my daily need.
Olúwa, bá àìní òòjọ́ mi òní pàdé.
The food that we will eat today,
Oúnjẹ tí wọ́n jẹ lónìí, Olúwa pèsè.
provide. The money we will spend today,
Owó táwọn ná lónìí, Olúwa pèsè ẹ̀.
provide. It's an indication that you still recognize Him as your father.
Eléyìí fi àrídájú sí pé o sì ní Ọlọ́run pé òun ní bàbá rẹ.
The day your child is still under your control,
Níwọ̀n ìgbà tí ọmọ ẹ bá sì wà ní abẹ́ àkóso rẹ,
and he wake up this morning is not believing you for what he will eat.
Ó sì jí lóòrọ̀ kò ní ìgbàgbọ́ lórí òbí pé ohun tó wọ́n jẹ nìyí.
Whether you know it or not, he is no longer recognizing you as being relevant in his life.
Bóyá o gbà lóòótọ́ àbó ò gbà lóòótọ́, irú ọmọ bẹ́ẹ̀ ò kà á sí gẹ́gẹ́ bí bàbá àbí ìyá.
So always trust God
Nítorí náà máa gba Ọlọ́run gbọ́ fún oúnjẹ òòjọ́ rẹ.
for your daily need. Number five, We should pray for forgiveness of our sins.
Kókó karùn-ún. A gbọ́dọ̀ máa gbàdúrà fún ìdáríjì ẹ̀ṣẹ̀ wa.
Every time we fall into error,
Gbogbo ìgbà tí a bá ṣubú sínú àṣìṣe,
in our thoughts, in our words, in our deeds,
nínú èrò wa, nínú ìsọ̀rọ̀ wa àti ìhùwàsí wa.
Every prayer time is an opportunity to say, "Father, have mercy upon me and forgive my sins."
Gbogbo àkókò àdúrà jẹ́ àǹfààní fọlọ́run pé Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí.
That is not an excuse for us to continue in sin. After all, when I'm going to pray, I'm going to ask God to forgive my sin.
Nítorí pé o ní àǹfààní láti gbàdúrà fún ìdáríjì ẹ̀ṣẹ̀, eléyìí ò wá fàyè sílẹ̀ pé kó lọ máa dẹ́ṣẹ̀ òpé tí bá ti dẹ́ṣẹ̀ tán gbàdúrà fún ìdáríjì ẹ̀ṣẹ̀.
God promised to forgive our sin,
Ọlọ́run ṣèlérí láti dárí ẹ̀ṣẹ̀ wa jì wá.
but He will only give forgiveness to those that have godly sorrow.
Ṣùgbọ́n yóò dáríjì àwọn oníròbìnújẹ́ ọkàn.
If you don't have a godly sorrow, God will not forgive you your sin.
Tí o bá níròbìnújẹ́ ọkàn nínú rẹ, Ọlọ́run kì yóò dáríjì ọ́.
The Bible says it is godly sorrow that worketh repentance.
Bíbélì sọ pé ìròbìnújẹ́ ọkàn ló ń ṣiṣẹ́ ìrònúpìwàdà.
Because if you don't have godly sorrow, you are not repenting of your sin.
Torí tó o bá níròbìnújẹ́ ọkàn yóò kò tọrọ kò bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ rẹ.
And if you are not repenting, God is not willing to forgive you.
Níwọ̀n ìgbà tó o bá sì ní ìrònúpìwàdà, Ọlọ́run kì yóò dáríjì ọ́.
I pray may the Lord have mercy and forgive all your sins in Jesus' name.
Amen. Mo gbàdúrà pé kọ́lọ́run dáríjì ọ́ kó sì ní ẹ̀mí ìrònúpìwàdà lórúkọ Jésù.
Number six, we should pray for God's help in our daily struggles.
Kókó kẹfà ni pé ní gbogbo ìlàkàkà wa kí a máa gbàdúrà fún ìrànlọ́wọ́ Ọlọ́run.
Every day we struggle against the flesh.
Gbogbo ọjọ́ la máa ń jìjàkùdù pẹ̀lú ẹran ara.
Every day we struggle against the world.
Gbogbo ọjọ́ ojoojúmọ́ la máa ń jàkùdù pẹ̀lú ayé.
Every day we struggle against the devil.
Gbogbo ojoojúmọ́ la ń jà pẹ̀lú Sátánì.
There is no single day you see
Kò sí òye ọjọ́ kan tó mọ́
that those struggles are not in your life.
tí gbogbo kòókòó jọ̀ọ́jọ́ yóò sí bẹ́ẹ̀.
You cannot overcome those struggles by your power.
Gbọ́ mi, pẹ̀lú agbára rẹ ò lè borí.
That's why he taught us to pray, "Lord, lead us not into temptation."
Èrèdí nìyẹn tí ó sọ pé ó gbọ́dọ̀ báyìí pé Olúwa, má fà mí sínú ìdẹwò.
That is, have victory over the flesh and over the world.
Eléyìí túmọ̀ sí pé Olúwa, fún mi ní ìṣẹ́gun lórí ẹran ara
He said you should pray, "Deliver us from evil."
Ó gbọ́dọ̀ sọ pé ká gbàdúrà pé gbà mí lọ́wọ́ ibi.
Have victory over the devil.
Ní ìṣẹ́gun lórí Sátánì.
I pray the Lord will give you new strength.
Amen. Mo gbàdúrà Ọlọ́run yóò fún yín ní okun tuntun.
In every struggles of life, every day you will overcome in Jesus' name.
Amen. Ní gbogbo ìlàkàkà inú ayé, lórúkọ Jésù ó máa borí. Àmín.
So that is the Lord's Prayer.
Àdúrà Olúwa nìyí.
It's a guide for us in all our prayers.
Eléyìí jẹ́ atọ́nà fún wa ní gbogbo àdúrà tá a bá máa gbà.
But our key verse today
Kókó ẹsẹ̀ wa lónìí Eléyìí wà ní ẹsẹ̀ 10.
is verse 10. It says, "Thy will be done on earth
Ìfẹ́ tìrẹ ni kí a ṣe ní ayé
as it is done in heaven.
bí wọ́n ti ṣe ní ọ̀run.
If you understand grammar very well,
Tí òye àmúlò èdè òyìnbó bá yé wa dáadáa,
it tells you that there are two places where life exists.
Ìyẹn túmọ̀ sí pé ibi méjì ni ẹ̀mí wà tó ẹ̀mí wà.
The first one is in heaven.
Àkọ́kọ́ ni lọ́run.
The second one is on earth.
Ibi kejì ní ayé yìí.
Everyone on earth is still being prepared to go to heaven
Gbogbo ẹni tó wà láyé á sì ń gbáradì fún láti múra àti lọ sọ́run.
because that is the will of God.
Torí pé ìfẹ́ Ọlọ́run lélẹ́yìí jẹ́.
But in heaven, there is a principle that operates there.
Ṣùgbọ́n ní ọ̀run, àwọn ìlànà kan wà tó ń ṣàkóso ọ̀run.
It is settled.
Wọ́n ti yanjú ẹ̀.
They don't need to pray for it.
Wọn ò nílò láti gbàdúrà fún.
It is the will of God that is done in heaven.
Ìfẹ́ Ọlọ́run nìkan ni wọ́n ń ṣe ní ọ̀run.
Anybody that is not ready to do the will of God in heaven will be sent to the world.
Ẹnikẹ́ni tí ò fẹ́ ṣe ìfẹ́ Ọlọ́run ní ọ̀run, wọ́n lé sínú ayé.
Our greatest enemy that we call the devil today
Ọ̀tá wa tó ga jùlọ tá ń pè ní èṣù lónìí,
was previously in heaven.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ọ̀run lòun náà wà.
He was the one that was leading praise and worship to worship God in heaven.
Òun gbogbo ló ń darí àwọn orin tó fi yin Ọlọ́run.
That's why they call him Lucifer,
Èrèdí ló fi pè ní Lúsífẹ́rì,
a glorious angel who knows how to sing, who know how to worship God, And he will lead the other angels in the worship of God.
áńgẹ́lì tó lógo, tó mọ bó ṣe ń kọrin, bó ṣe ń jọ́sìn sí Ọlọ́run. Yóò sì darí àwọn áńgẹ́lì tó kù láti yin Ọlọ́run.
But one day, sin located him and he said, "What is special about God
Ṣùgbọ́n ọjọ́ kan, ẹ̀ṣẹ̀ ṣàwárí ẹ̀. Ó wí pé, kí ló tó jẹ́ bẹ́ẹ̀ ìrírí nípa Ọlọ́run yìí tí gbogbo yóò máa fi sìn ín?
that we have to serve him? Why can't I be a God myself
Nídìí tí sẹ́mi náà lè fi dúró gẹ́gẹ́ bí Ọlọ́run káwọn tó máa sìn mí?
that others will serve me?" And because in heaven only the will of God is permitted,
Tó ń gbé ní ọ̀run, ìfẹ́ Ọlọ́run nìkan la gbà láàyè.
Immediately they sent him to the earth and all the people that supported him.
Lọ́gán, wọ́n rán sínú ayé. Àtàwọn tó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀.
And the Bible says, "Woe to the inhabitant of the earth,
Bíbélì wípé, ègbé ni fún àwọn olùgbé ayé,
for the accuser of the brethren
torí pé olùfisùn àwọn ará nì wọ́n mà ti wọnú ayé
has come down here." So because the one that trouble heaven has been sent to us here, It is now a struggle for us to do the will of God here on earth.
ẹni tó ń yọ ọ̀run lẹ́nu a ti rán sínú ayé yìí. Nítorí náà ó wá ní ìlàkàkà fún wa láti ṣèfẹ́ Ọlọ́run nínú ayé yìí.
But the Bible says, let it be your prayer point every day.
Ṣùgbọ́n Bíbélì wípé, jẹ́ kí ó jẹ́ kókó àdúrà rẹ ní gbogbo ọjọ́.
Lord, give me the grace that I will do your will here on earth as it is being done in heaven.
Olúwa, fún mi ní oore ọ̀fẹ́ kí èmi kó lè máa ṣe ìfẹ́ rẹ nínú ayé yìí bí wọ́n ti ń ṣe ní ọ̀run.
It doesn't matter how many people go against the will of God.
Kò ní ṣe iye àwọn tó ṣe lòdì sí òfin Ọlọ́run.
The grace to live a life for the Lord, the Lord give to you in the name of Jesus.
Amen. Oore ọ̀fẹ́ láti gbé àti láti gbé fún Ọlọ́run kọ́lọ́run kò fi fún ọ lórúkọ Jésù.
If the will of God is done on earth,
Tí ìfẹ́ Ọlọ́run ò bá sí nínú ayé,
this earth will be like heaven.
Ayé yìí yóò dàbí ọ̀run ni.
There will be peace everywhere.
Àlàáfíà yóò jọba.
There will not be killing.
Kò ní sí pé à ń pani.
There will not be kidnapping.
Kò ní pé ajínigbé.
There will not be the, I mean, deception.
Kò ní sí ẹ̀tàn.
If the will of God is done in a home,
Tí ìfẹ́ Ọlọ́run bá wà nínú ilé kan,
the husband is doing the will of God.
Ọkọ ń ṣèfẹ́ Ọlọ́run.
The wife is doing the will of God.
Ìyàwó ń ṣèfẹ́ Ọlọ́run.
The children are doing the will of God.
Àwọn ń ṣèfẹ́ Ọlọ́run.
That house will be at peace.
Inú ilé yẹn yóò wà ní àlàáfíà.
It will be a place that even if any member is out, he quickly want to come home to enjoy fellowship of the home.
Yóò jẹ́ ní tí wọ́n tẹ́nikẹ́ni bá jáde lọ yóò àwọn òní tẹ́.
May the will of God be established in your home in Jesus' name.
Amen. Lórúkọ Jésù, ká fi ìfẹ́ Ọlọ́run múlẹ̀ nínú ìdílé yìí lórúkọ Jésù.
Praise the Lord.
Ẹ yin Olúwa.
So the pattern that we have in heaven
Nítorí náà, ìlànà tí a ní ní ọ̀run
is the will of God being done there.
òun ni pé ìfẹ́ Ọlọ́run nìkan ni wọ́n ń ṣe.
Now is to be done here on earth.
Ṣùgbọ́n báyìí o, kí ó tún rí bẹ́ẹ̀ nínú ayé.
So if you ask me a question, what is the will of God?
Tó bá bi mí ní ìbéèrè, kí ni ìfẹ́ Ọlọ́run?
I will tell you four things.
N ó sọ fún ọ ohun mẹ́rin.
The will of God.
Ìfẹ́ Ọlọ́run.
Number one is God's desire.
Àkọ́kọ́, òun ni èròǹgbà Ọlọ́run.
What is Pleasing to God.
Ohun tó tẹ́ Ọlọ́run lọ́rùn.
Number two, the will of God is what is being done in heaven.
Èkejì, ìfẹ́ Ọlọ́run Òun ni ohun tó ń ṣe ní ọ̀run.
That is the only thing permitted.
Ohun kan tó dábàá yè gbà.
Number three, the will of God is what God is asking from everyone here on earth.
Kókó kẹta, ìfẹ́ Ọlọ́run Òun ni ohun tí Ọlọ́run bèèrè lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan nínú ayé yìí.
Praise the Lord.
Ẹ yin Olúwa.
Is what God is asking for.
Òun ni tí Ọlọ́run bèèrè lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan nínú ayé yìí.
Number four, the will of God is what we should pray for every time
Kókó kẹrin, ìfẹ́ Ọlọ́run Òun ló dá gbọ́dọ̀ máa gbàdúrà fún nígbà gbogbo
if we want to be with God in heaven.
tí a bá wà pẹ̀lú Ọlọ́run ní ọ̀run.
May the Lord help us to do His will in Jesus' name.
Kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́ láti ṣe ètò rẹ̀ lórúkọ Jésù.
Three things we are going to consider this morning.
Ohun mẹ́ta la ṣàgbéyàwó ní òwúrọ̀ yìí.
Number one, as we talk about the will of God, we want to look at a perfect example to prefer.
Àkọ́kọ́, bí a ṣe sọ nípa ìfẹ́ Ọlọ́run, á wo àpẹẹrẹ tó péye èyí tí a lè mójútó.
A perfect example to prefer.
Àpẹẹrẹ tó péye tí a lè fẹ́.
Number two, we'll look at a prayer expression to perform.
Kókó kejì, á wo irú àdúrà tí a ní láti gbà.
A prayer expression to perform.
Àdúrà tí a ní láti gbà.
And lastly, we'll look at a purpose expedient to pursue.
Kókó kẹta ni pé èrè ìdí tó ṣe kókó ta ní láti lépa.
A purpose expedient to pursue.
Kókó tó pọn dandan ta ní láti lépa.
Let's look at number one.
Ẹ jẹ́ wo àkọ́kọ́.
A perfect example to prefer.
Àpẹẹrẹ tó péye tí a gbọdọ̀ fẹ́.
Do you know why Jesus came to the world
Ǹjẹ́ a mọ èrè ìdí tí Jésù fi wá sínú ayé
and why he came as a man?
Tó sì wá gẹ́gẹ́ bí ènìyàn?
Why didn't he come as God?
Kí nìdí tí ò fi wá gẹ́gẹ́ bí Ọlọ́run?
Because he has come to demonstrate for us how to do the will of God here on earth.
Ó wá ṣe àpèjúwe fún wa bí a ṣe gbọdọ̀ ṣe ìfẹ́ Ọlọ́run nínú ayé yìí.
Look at it in John chapter 6.
Ẹ jẹ́ ká wo Jòhánù orí kẹfà.
John chapter 6 and verse 38.
Jòhánù orí kẹfà ẹsẹ̀ 38.
John 6 38.
Jòhánù orí kẹfà ẹsẹ̀ 38.
For I came down from heaven
Nítorí èmi sọ̀kalẹ̀ láti ọ̀run wá
not to do my own will,
kì í ṣe láti ṣe ìfẹ́ tí èmi tìkára mi,
but the will of him that sent me.
bí kò ṣe ìfẹ́ ẹni tí ó rán mi.
So when next they ask you a question,
Nígbà tó bá béèrè lọ́wọ́ rẹ,
why did Jesus come from heaven to the earth?
Èrè ìdí wo ló jẹ́ kí Jésù ti ọ̀run wá sí ayé?
He came for the purpose of doing the will of God.
Ó wá láti wá ṣe ìfẹ́ Ọlọ́run nínú ayé.
Praise the Lord.
Ẹ yin Olúwa.
In heaven, that is what is being done.
Ní ọ̀run, ohun tó ń ṣe nìyẹn.
But now he now came to the world to do the will of God.
Ó wá sí ayé láti wá fi àpẹẹrẹ lélẹ̀ bó ṣe ń ṣe ní ọ̀run.
Then why didn't he come to do the will of God as God?
Kí nìdí tí ò fi wá gẹ́gẹ́ bí Ọlọ́run sínú ayé?
Why didn't he come to do the will of God on the earth as angel?
Kí ló fà á tí ò wá fi ṣèfẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bí áńgẹ́lì ní ayé?
Because it is not angels that are living in this world.
Torí pé kì í ṣe áńgẹ́lì ló ń gbé ní ayé.
It is not God that is living in this world.
Ọlọ́run kọ́ ló ń gbé ní ayé.
It is human being living in this world.
Ẹ̀dá ènìyàn ló ń gbé nínú ayé.
So Jesus has to come as a man to come and demonstrate for us as our perfect example of how to do the will of God here on earth.
Nítorí náà Jésù láti wá gẹ́gẹ́ bí ènìyàn láti wá ṣe àpẹẹrẹ fún wa gẹ́gẹ́ bí àpẹẹrẹ wa tó péye bí a ṣe ń ṣe ìfẹ́ Ọlọ́run nínú ayé yìí.
So if you are going to learn how to do the will of God here on earth,
Nítorí náà tó bá fẹ́ kẹ́kọ̀ọ́ bá ṣe ń ṣe ìfẹ́ Ọlọ́run nínú ayé yìí,
you need to look at the life and ministry of Jesus here on earth.
A gbọ́dọ̀ wo Jésù àti iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ nínú ayé.
He has told us, I came down from heaven not to do my will, but to do the will of God.
Ó ti sọ fún wa pé mo wá láti ọ̀run kì í ṣe láti ṣe ìfẹ́ bí ó ṣe ìfẹ́ Ọlọ́run.
So if he has come to do the will of God, he became the perfect example for us in the will of God.
Ó bá wá láti wá ṣe ìfẹ́ Ọlọ́run, Ó wá jẹ́ àpẹẹrẹ wa tó péye fún wa nínú ayé ìfúnfẹ́ Ọlọ́run.
Praise the Lord.
Ẹ yin Olúwa.
So what did Jesus did in this world?
Kí ló tí Jésù ṣe nínú ayé?
How did he demonstrate the will of God for us?
Báwo ló ṣe ṣe àpẹẹrẹ ìfẹ́ Ọlọ́run fún wa?
Number one, a perfect humility.
Fún wa àkọ́kọ́, Ó ní ìrẹ̀lẹ̀ tó péye jùlọ.
He demonstrated to us perfect humility.
Ó ṣàpẹẹrẹ ìrẹ̀lẹ̀ tó péye jùlọ.
In Philippians chapter 2, when you read from verse 5 to 11,
Fílípì orí kejì, tí a bá kà láti ẹsẹ̀ karùn-ún sí
the Bible says he counted it no robbery to be equal with God.
Bíbélì sọ pé kò kà Sí ohun ìwọra láti fi ara ẹ̀ wé Ọlọ́run.
In terms of equality, he was equal with God.
Nípa ìdọ́gba, òun àti Ọlọ́run ọ̀kan ni wọ́n.
But he humbled himself.
Ṣùgbọ́n ó rẹ ara rẹ̀ sílẹ̀.
He made himself of no reputation.
Ó fẹ́ ó ka ara ẹ̀ sí ẹni tí ò jámọ́ ohunkóhun.
He decided to change from being God to being a man.
Ó yí padà láti di Ọlọ́run sí ẹ̀dá ènìyàn.
That's a perfect humility.
Ìrẹ̀lẹ̀ tó péye jùlọ nìyí.
If you want to do the will of God on earth, you need to learn about perfect humility.
Tí o bá fẹ́ ṣe ìfẹ́ Ọlọ́run nínú ayé yìí, O gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ nípa ìrẹ̀lẹ̀ tó pé.
Because that was what Jesus came to do.
Nítorí ohun tí Jésù wá ṣe nìyí.
He didn't compete with God.
Kò fagagbága pẹ̀lú Ọlọ́run.
He made himself of no reputation
Kò ka ara ẹ̀ sẹ́ni tó jámọ́ nǹkan.
with all sincerity.
Pẹ̀lú gbogbo òótọ́.
So if we are going to do the will of God here on earth,
Ọ̀nà bá ṣe ìfẹ́ Ọlọ́run nínú ayé yìí,
we need perfect humility.
A nílò ìrẹ̀lẹ̀ tó pé.
Why do we need humility?
Kí nìdí tá a fi nílò ìrẹ̀lẹ̀?
Number one, we need humility to approach God.
Àkọ́kọ́, A nílò ìrẹ̀lẹ̀ láti bá Ọlọ́run sọ̀rọ̀.
Nobody can come before God unless he humble himself.
Torí pé kò sí ẹnikẹ́ni tó lè wá sí Ọlọ́run pẹ̀lú ọkàn àyà.
Second Chronicle chapter 7 verse 14. Second Chronicle chapter 7 verse 14.
Kíróníkù kejì, orí 7 ẹsẹ̀ 14.
If my people that are called by my name shall humble themselves
Ó ní àwọn ènìyàn tí a pe orúkọ mi mọ́ wọ́n bá rẹ ara wọn sílẹ̀,
and then they pray and then they seek my face and then they turn away from their wickedness.
wọ́n sì gbàdúrà, wọ́n wá ojú mi, wọ́n yí padà kúrò ní iṣẹ́ búburú wọn.
What was the first condition?
Kí ni ohun àkọ́kọ́ tó sọ?
If they can humble themselves.
Wípé tí wọ́n bá lè
If you are not ready to humble yourself, there is no need of prayer.
Tó ò bá ṣe tán àti rẹra ẹ̀ sílẹ̀, kò ní ìdíwọ́ àti
If you are not ready to humble yourself, there is no need to seek the face of God.
Tó o bá ní tó o bá lè rẹ ara ẹ̀ sílẹ̀, ò ní láti wá ojú Ọlọ́run.
If you are not ready to humble yourself, there is no need of turning away from your sin.
Tó ò bá ṣe tán àti rẹra ẹ̀ sílẹ̀, ò ní ìdíwọ́ láti kúrò ní ẹ̀ṣẹ̀ rẹ.
Because God will not receive you.
Torí pé Ọlọ́run ò ní gbà ọ́.
Grace for perfect humility.
Oore ọ̀fẹ́ fún ìrẹ̀lẹ̀ tó pé.
The Lord will bestow upon us in Jesus' name.
Amen. Olúwa yóò yọ̀ǹda ẹ̀ sí máa lọ lórúkọ Jésù.
Number two, we need humility to be helped by God.
Kókó kejì ni pé a nílò ìrẹ̀lẹ̀ kí Ọlọ́run kó lè ràn wá lọ́wọ́.
In James chapter 4, verse 6,
Jákọ́bù orí 4 ẹsẹ̀ 6.
the Bible says, God give grace to the humble,
Bíbélì sọ wípé Ọlọ́run fi oore ọ̀fẹ́ fún onírẹ̀lẹ̀.
but he resists the proud.
Ṣùgbọ́n kò gba àyè fún àwọn agbéraga.
If you need the help of God in any area of your life,
Tó o bá nílò ìrànlọ́wọ́ Ọlọ́run ọ̀nà kọ̀ọ̀kan nínú ayé rẹ̀,
the secret is humility.
àṣírí rẹ̀ ní ìrẹ̀lẹ̀.
He will give you the grace to do that thing better.
Yóò fún ọ ní oore ọ̀fẹ́ láti ṣàṣeyọrí ọdún.
That grace come upon you today in the name of Jesus.
Amen. Kí oore ọ̀fẹ́ wá sórí ẹ lónìí lórúkọ Jésù.
Number three, we need humility to be promoted by God.
Kókó kẹta ni pé a nílò ìrẹ̀lẹ̀ kí Ọlọ́run tìkára rẹ̀ kó lè gbé wa ga.
We all need promotion
Gbogbo wa la fẹ́ ìgbéga ní gbogbo ọ̀nà ayé wa.
in every area of our life. We need it physically.
A ní nínú ara.
We need it spiritually.
A ní nínú ẹ̀mí.
A nílò.
A nílò ẹ̀.
We need it in every area of our life.
A nílò ẹ̀ ní gbogbo ọ̀nà ayé wa.
And the Bible says, whosoever exalted himself
Bíbélì wá wípé ẹnikẹ́ni tó bá gbé ara rẹ̀ ga, òun ni a ó rẹ̀ sílẹ̀.
will be brought low. But whosoever humble himself will be lifted up.
Ẹnikẹ́ni tó bá rẹ̀ ara rẹ̀ sílẹ̀, òun la ó gbéga.
We all need promotion.
Gbogbo wa nílò ìgbéga.
But you are not permitted to promote yourself.
A ò fún ọ láyè láti gbéra rẹ̀ ga.
The Bible says, promotion does not come from the east.
Bíbélì wípé Ìgbéga ò wá láti ìlà oòrùn.
It does not come from the west.
Láti ìwọ̀ oòrùn.
It does not come from the south.
Láti gúúsù.
It does not come from the north.
Láti àríwá.
Promotion only comes from the Lord.
Láti ọ̀dọ̀ Ọlọ́run nìkan.
And the God that promotes a man said, "Before I promote you, you demote yourself.
Ọlọ́run tí sì ń gbé ni ga. Ó sọ pé kí n tó lè gbé ọ ga, O gbọ́dọ̀ rẹ ara rẹ sílẹ̀.
You decrease yourself.
O gbọ́dọ̀ rẹ ara rẹ sílẹ̀.
And I will bring you up by the power of the Lord."
Nígbà lèmi ó gbé ọ dìde. Nípa agbára Olúwa.
In every area where you are doing due for promotion, physically, spiritually, the God of promotion will lift you up in the name of Jesus.
Gbogbo ọ̀nà tó yọ ti nílò ìgbéga. Tí a lè rí àti tá a lè fojú rí. Ọlọ́run ìgbéga o. Amen.
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
Number two thing we saw in Jesus, which we can see as the will of God, is a complete obedience.
Ohun kejì tá a rí láyé Jésù, tí a lè rí gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run, Òun ní ìgbọràn tó péye.
The Bible says he became obedient unto God,
Bíbélì sọ pé ó jẹ́ ó gbọ́rọ̀ sí Ọlọ́run
even unto death.
títí tó fi dé ojú ikú.
Praise the Lord.
Ẹ yin Olúwa.
Even at the face of death,
Síbù nígbà tí ó wo ikú kòró,
he didn't change his mind.
kò pohùn dà.
That is the will of God that we can see in Jesus.
Ìfẹ́ Ọlọ́run lélẹ́yìí tí a lè ayé Jésù.
God wants us to obey all the instructions He has given to us.
Ọlọ́run fẹ́ ká náà gbọ́ràn Ó pa láṣẹ fún wa.
God wants us to obey, whether it is convenient for us or not.
Ọlọ́run fẹ́ ká gbọ́ràn, Ó rọrùn ni àbí kò rọrùn.
Why do we need to obey?
Kí nìdí tá a fi ní láti gbọ́ràn?
Number one, obedience is a condition to remain in God's covenant.
Àkọ́kọ́, Eléyìí jẹ́ májẹ̀mú fún Ọlọ́run láti dúró sí májẹ̀mú Ọlọ́run.
Nehemiah chapter 1 verse 5.
Nehemiah orí 1 ẹsẹ̀ 5.
The Bible says, God keep covenants and mercy with them that love Him and observe His commandments.
Bíbélì wípé Ọlọ́run máa pa májẹ̀mú mọ́ àti àánú fún àwọn tó fẹ́ Ó sì máa ń wo májẹ̀mú.
If God is going to keep covenant over your life,
Ọlọ́run máa pa májẹ̀mú rẹ̀ mọ́ lórí ayé rẹ̀.
you need to walk in obedience.
O gbọ́dọ̀ rìn nínú ìgbọràn.
Number two, obedience is a criteria for God's blessing.
Kókó kejì, Ìgbọràn jẹ́ ara àwọn tí Ọlọ́run láti fi
No man can be blessed by God unless he's a man of obedience.
Kò sẹ́nikẹ́ni tọ́lọ́run lè bùkún fún bí ò bá jẹ́ ẹni tó ń gbọ́ràn.
In Deuteronomy chapter 28, when you read from verse 1 to 14, the Bible says, if you observe to carefully obey the Lord in all the instructions, then these blessings shall flow into your life.
Deuteronomy orí 28, tí a bá kà láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 14, Bíbélì wípé tí o bá wò ó láti máa pa òfin Ọlọ́run mọ́ ní ìbùkún wọ̀nyí yóò wá sí orí rẹ.
How many of us want the blessings of the Lord?
Mélòó nínú wa ló nílò ìbùkún Ọlọ́run?
The way to blessing is the way of obedience.
Ọ̀nà àti rí ìbùkún ní ọ̀nà fún ìgbọràn.
The grace to walk in God's obedience, the Lord give to you in Jesus' name.
Oore ọ̀fẹ́ láti inú ìgbọràn Ọlọ́run yọ̀ǹda fún yín lórúkọ Jésù. Àmín.
Number three, obedience is needed because it's a condition for spiritual authority.
Kókó kẹta, Ìgbọràn tún ṣe ohun tó ṣe dandan fún wa torí pé ó jẹ́ ara àwọn àmọ̀mọ́ fún ohun ti ẹ̀mí.
A lot of disobedient people,
Ọ̀pọ̀lọpọ̀ àwọn aláìgbọràn,
they want to exercise authority over the devil.
wọ́n máa fẹ́ pàṣẹ lórí Sátánì.
And the devil knows you are not under authority yourself.
Sátánì mọ̀ pé ìwọ tó ń pàṣẹ kò sí lábẹ́ àṣẹ.
So if you have failed in the area of obedience,
Nítorí tó bá ti kùnà ní ọ̀nà ti ìgbọràn,
you lose your power over the devil.
o ti sọ agbára tó ní lórí Sátánì nù.
In 2 Corinthians chapter 10 verse 6,
Kọ́ríńtì kejì orí 10 ẹsẹ̀ 6.
the Bible says, we are ready to punish all disobedience
Bíbélì wípé a ṣetán láti jẹ gbogbo àwọn aláìgbọràn níyà
when our own obedience is complete.
nígbà tí ìgbọràn tiwa bá pé.
You know the meaning of that?
Ṣé òye yé wa?
You are ready to challenge the devil
O lè ṣetán láti pe Sátánì níjà
and say, "Satan, that is not your way. Get out from here."
Sátánì, ọ̀nà ẹ̀kọ́ ni ó yá, kúrò bẹ́ẹ̀.
When your own obedience to God
Nígbà tí ìgbọràn tiẹ̀ sí Ọlọ́run tó bá pé,
is complete, lift up your hand and say, "God, give me grace for obedience."
Ọwọ́ ẹ̀ sọ pé Olúwa ràn mí lọ́wọ́ fún oore ọ̀fẹ́.
The Lord will release upon you in Jesus' name.
Amen.
The third thing we saw in Jesus was total holiness.
Ohun kẹta tá a rí nínú ayé Kristi òun ni ìgbé ayé ìwà mímọ́ pátá.
He came to the world as a man.
Ó wá sínú ayé gẹ́gẹ́ bí ènìyàn.
And the Bible says he became the only one without sin.
Pé a gbé ṣàkọsílẹ̀ pé òun nìkan láì rí ẹ̀ṣẹ̀ mọ́.
Hebrews chapter 4 verse 15.
Hébérù orí 4 ẹsẹ̀ 5.
Bible says he was tempted on every side, the same way as we are, yet without sin.
Pé a dán wò ní gbogbo ọ̀nà. Bí a náà ṣe rí, síbẹ̀ a ò rí ẹ̀ṣẹ̀ mọ́.
So Jesus as a man demonstrated to us that it is possible for us to live in perfect holiness.
Jésù gẹ́gẹ́ bí ènìyàn wá ṣe àpẹẹrẹ fún wa pé ó ṣeé ṣe fún wa láti gbé ìgbé ayé ìwà mímọ́.
May we receive grace to live holy life in Jesus' name.
Amen. Lórúkọ Jésù, ká rí oore ọ̀fẹ́ gbà fún ìgbé ayé ìwà mímọ́ lórúkọ Jésù.
Second Corinthians chapter 7 verse 1.
Kọ́ríńtì kejì orí 7.
Bible says, "Let us cleanse ourselves from all filthiness of the spirit and of the flesh,
Bíbélì pé kí a wẹra wa mọ́ kúrò nínú gbogbo èérí ti ara àti ti ẹ̀mí.
perfecting holiness in the fear of the Lord."
Kí a ṣàṣepé ìwà mímọ́ nínú ẹ̀rù sí Ọlọ́run.
So the will of God for us is to live in perfect holiness.
Ìfẹ́ Ọlọ́run pé kí a gbé ìgbé ayé ìwà mímọ́ pátápátá.
Number 14, Jesus demonstrated to us was a life of dedication
Ohun kẹrin Jésù ṣàpẹẹrẹ fún wa òun ní ìgbé ayé ìfara ẹni jì
and commitment to the work of God.
àti ṣe iṣẹ́ Olúwa bó ti tó àti bó ṣe yẹ.
Jesus was dedicated to God's work.
Jésù fara ẹ̀ jì fún iṣẹ́ Olúwa.
In John chapter 4, verse 34, after the disciples brought food to him,
John orí 4, ẹsẹ̀ 34. Nígbà tí ọmọ ẹ̀yìn kó mú oúnjẹ tọ̀ wá, ó sọ fún wọn,
he told them, "I have food already
ó ní mo ti ní oúnjẹ fúnra mi èyí tí ẹ̀yin ò mọ̀.
that you don't know of. My food is to do the will of him that sent me
Kí sì ni oúnjẹ mi? Òun ni láti ṣe iṣẹ́ Ọlọ́run bàbá tó rán mi àti láti parí rẹ̀.
and to finish it." That is
Eléyìí ni ìfara ẹni jì.
He exalted the work of God above any other thing in his life.
Ó gbé ọ̀rọ̀ Ọlọ́run ga ju ohunkóhun lọ nínú ayé rẹ̀.
So if you are looking for what to do that the will of God on earth,
Nítorí tó bá wá láti ṣe ìfẹ́ Ọlọ́run nínú ayé yìí,
you need to be committed and dedicated to the work of God.
O gbọ́dọ̀ fara ẹ jì kó sì máa ṣe tọkàntọkàn ṣe.
Number five is peaceful relationship.
Ìkẹfà ní ìgbé ara ẹni gbé ní àlàáfíà.
He demonstrated peace.
Ó ṣàpẹẹrẹ àlàáfíà.
He prayed for the disciple.
Ó gbàdúrà fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀.
He said that they might be one as you and me are one.
Ó ní pé kí wọ́n jẹ́ ọ̀kan.
He's talking to his father.
Wọ́n sọ pé Ọlọ́run, bí ẹ̀yin àtèmi ṣe jẹ́ ọ̀kan.
So if we are looking for the will of God here on earth,
Nígbà tá a bá wá ìfẹ́ Ọlọ́run nínú ayé yìí,
it is for us to live in peaceful relationship.
A gbọ́dọ̀ gbé ìgbé ayé àlàáfíà.
Husband and wife has to live together in peace.
Ọkọ àti ìyàwó gbọ́dọ̀ gbé ní àlàáfíà.
Two friends has to live together in peace.
Ọ̀rẹ́ méjì gbọ́dọ̀ gbé ní àlàáfíà
In the church of God, we have to live together in peace.
Ọlọ́run gbọ́dọ̀ gbé ní àlàáfíà.
In your neighborhood, where you live, where you work, you are expected to live in peace.
Ní àdúgbò tó wà, níbi tó ń gbé, níbi tó ti ń ṣiṣẹ́. Ohun tí a ń fẹ́ látọ̀dọ̀ ni pé kó wà
The Bible says, "Follow peace with all men."
Máa lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo.
That is your relationship with others
Eléyìí túmọ̀ sí ìbáṣepọ̀ yín pẹ̀lú ẹlòmíràn àti ìgbé ayé ìwà mímọ́.
and holiness. That is your relationship with God.
Eléyìí ni ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run.
You need the two to get to heaven.
Méjèèjì ló nílò láti dé ọ̀run.
He said, "Without which no man shall see God."
Láìsí eléyìí kò sẹ́ni tí yóò rí Ọlọ́run.
Somebody will say, "I am living a holy life,"
Ẹnìkan sọ pé à mo ń gbé ìgbé ayé ìwà mímọ́.
but you are not a pleasant person.
Ṣùgbọ́n ìwọ ni ó jẹ́ tí
You are always a troublesome maker.
Ìwọ jẹ́ oníwàhálà.
In your neighborhood, you are not people's friend.
Ní àdúgbò rẹ ò lọ́rẹ̀ẹ́.
In the church of God, you are always causing trouble.
Nínú ìjọ Ọlọ́run wàhálà ló ń fà.
People like that will not get to heaven.
Irú àwọn bẹ́ẹ̀ ò ní dé ọ̀run o.
You need a combination of holiness and peace
A nílò ìgbé ayé ìwà mímọ́ àti àlàáfíà papọ̀ láti dé ọ̀run.
to get to heaven. Don't say you are living with God. God wants to see the evidence of your holiness by how you can live with other people.
Má sọ pé o ń gbé pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run fẹ́ rí àṣírí gbígbé ẹ̀ pẹ̀lú ìbáṣepọ̀ ẹ sí àwọn ẹlòmíràn.
May the Lord give us grace to live in peace in Jesus' name.
Amen. Kí wọ́n gbogbo wa ní oore ọ̀fẹ́ láti máa gbé níbi àlàáfíà.
Secondly, we go to a prayer expression to perform.
Kókó kejì ni irú àdúrà tí a ń bèrè láti gbà.
Will be done on earth as it is in heaven.
Òun ni pé ìfẹ́ rẹ ní ayé kó ṣẹ bí ti ọ̀run.
Oh, you should always ask God for the grace
Ìyẹn ni pé a gbọ́dọ̀ máa bèrè fún oore ọ̀fẹ́
to do the will of God in your life at all times.
láti ṣe ìfẹ́ Ọlọ́run nínú ayé nígbà gbogbo.
This is because the blessings that will follow you if you do the will of God,
Kí nìdí ni pé àwọn ìbùkún wà tí ó tọ̀ ọ́ lẹ́yìn.
those blessings cannot be quantified.
Ìbùkún tí ò lè fẹnu sọ ni yóò jẹ́.
What are those blessings?
Kí ni àwọn ìbùkún yìí?
If you do the will of God, number one, it makes you to be in the right direction.
Tó o bá ṣe ìfẹ́ Ọlọ́run. Àkọ́kọ́, eléyìí yóò jẹ́ kó wà lọ́nà tó tọ́.
Nobody will be in the will of God and go wrong.
Kò sẹ́nikẹ́ni tí yóò wà nínú ìfẹ́ Ọlọ́run tí yóò ṣìnà.
Proverbs 3:5 to 8.
Òwe orí 3 ẹsẹ̀ 5
Say, "In all your ways acknowledge God,
Ó ní ọ̀nà gbogbo mọ Ọlọ́run.
and He will direct your paths."
Yóò sì tọ́ ìṣísẹ̀ rẹ.
You can't be in the will of God and go wrong.
O ò lè sí nínú ìfẹ́ Ọlọ́run kó ṣe àṣìṣe.
If you want to know the direction to go, just ask Lord, let not my will, your will be done.
Tó bá fẹ́ mọ̀nà tó tọ̀, Ọlọ́run, ìfẹ́ mi kọ́ ni kó ṣe.
When the will of God is done in your life,
Nígbà tí ìfẹ́ Ọlọ́run bá ṣẹ nínú ayé yín, nígbà yóò ti wà lọ́nà tó tọ́.
you are in the right direction. Number two, the will of God will give you all round blessings
Kókó kejì, ìfẹ́ Ọlọ́run yóò fún ọ ní ìbùkún ní gbogbo ọ̀nà àti àlùyọ.
and breakthrough. In Psalm 1 verse 3.
Sáàmù 1 orí 3.
Psalm 1 verse 3.
Sáàmù 1 ẹsẹ̀ 3.
He says that man will be like a tree planted by rivers of water,
Ó ní ọkùnrin náà yóò dàbí igi tí a gbìn sí etí ipa odò.
bringing forth his fruit in due season.
So èso rẹ̀ ní àkókò
He said his leaf also shall not wither, and whatsoever he doeth shall prosper.
Ní ewé rẹ̀ kì yóò rẹ̀. Àti ohun gbogbo tó bá ṣe yóò máa ṣe.
That is a man that is in the will of God.
Ọkùnrin tó wà nínú ìfẹ́ Ọlọ́run.
May the Lord preserve you in his will in Jesus' name.
Ọlọ́run tó pa ọmọ sínú ìfẹ́ lórúkọ Jésù. Àmín.
Number four, when you are in the will of God, it brings you joy and fulfillment.
Kókó kẹrin gbàgbọ́ wà nínú ìfẹ́ Ọlọ́run. Eléyìí yóò fún ọ ní ayọ̀ àti ìmúṣẹ.
In Luke chapter 10, verse 17,
Lúùkù orí 10 ẹsẹ̀ 17.
the Bible says the 70 returned with joy.
Bíbélì wípé àwọn 70 yẹn padà pẹ̀lú ayọ̀.
They were glad.
Inú wọn dùn.
Why?
Kí nìdí?
Because they were in the will of God.
Nítorí wọ́n wà nínú ìfẹ́ Ọlọ́run.
In 2 Timothy chapter 4, verse 6 to 8, Paul was dying, he was happy.
Tímọ́tì kejì orí 4. Ẹsẹ̀ 6 sẹ́sẹ̀ 8. Nígbà tí Paul ń kú lọ, inú rẹ̀ dùn.
He was rejoicing.
Ó ń yọ̀.
Why?
Kí nìdí?
Because he has done the will of God.
Torí ó ti ṣe ìfẹ́ Ọlọ́run.
So if you have done the will of God, you will have joy and fulfillment in life.
Tó bá ṣe ìfẹ́ Ọlọ́run, ó ní ayọ̀ àti ìmúṣẹ ayọ̀.
Lift up your hand and say, "God, give me grace to do your will."
Olúwa, ràn mí lọ́wọ́ láti ṣe ìfẹ́.
That grace shall be given to you in the name of Jesus.
Amen.
Number five, when you do the will of God, it gives you victory over the enemy.
Kókó karùn-ún. Tó bá ṣe ìfẹ́ Ọlọ́run, eléyìí yóò fún ọ ní ìṣẹ́gun lórí ọ̀tá.
I've told you, you don't have right over the devil
Mo ti sọ fún yín, o ò ní ẹ̀tọ́ lórí Sátánì
if you are disobedient to God.
tó bá jẹ́ aláìgbọràn sí Ọlọ́run.
You are not ready to fight the devil
O ò ṣetán láti bá Sátánì jà
if you are disobedient to God.
tó bá jẹ́ aláìgbọràn sí Ọlọ́run.
That's why the Bible says, "Submit yourself to God."
Ìdí rẹ̀ pé sọ pé jọ̀wọ́ ara rẹ fún Ọlọ́run.
That is, submit yourself to the will of God and resist the devil.
Jọ̀wọ́ ara rẹ fún ìfẹ́ Ọlọ́run. Kí o sì dojú kọ Sátánì.
Resisting the devil without submission to God
Kí o sì dídojúkọ Sátánì láì jọ̀wọ́ rẹ fún Ọlọ́run Eléyìí yóò bá àbájáde rẹ̀ yóò jẹ́
will result into failure. That was what the children of Israel did.
Ohun táwọn Ísírẹ́lì ṣe leléyìí.
They brought even the Ark of Covenant to the battlefield.
Wọ́n gbé àpótí ẹ̀rí wá sínú ojú ogun.
They wanted to fight the enemy without submitting to God.
Wọ́n fẹ́ bá ọ̀tá jà láì jọ̀wọ́ wọn fún Ọlọ́run.
What happened?
Kí ló tó ṣẹlẹ̀?
They killed more number even when the ark was there.
Wọ́n pa ìpakúpa nígbà tí àpótí ẹ̀rí wà bẹ́ẹ̀.
Praise the Lord.
Ẹ yin Olúwa.
When it seems as if we are failing in spiritual battle,
Nígbà tó bá dàbí pé à ń kùnà nínú ẹ̀mí nínú ogun wa, Kò sóhun tó ṣẹlẹ̀ sí Ọlọ́run o.
nothing is wrong with God. Something is wrong with us.
Ìwọ ni àwa ni kankan ṣe o.
We only need to look at ourselves.
Àwa gbọ́dọ̀ wo ara wa o.
Am I still in the will of God?
Ǹjẹ́ mo ṣì wà nínú ìfẹ́ Ọlọ́run?
Am I still fighting the will of God?
Ǹjẹ́ mo ṣì ń jà ìfẹ́?
Am I still backed up by God?
Ọlọ́run ṣì ń tì mí lẹ́yìn bí?
May you not go out of His will in Jesus' name.